Ogun lẹ̀ ń wí, ọ̀gbàrá òjò wọlé wógi oko. Ogun lẹ̀ ń wí. Kò mọ́ ọmọ onílé, kò mọ́ ọmọ àjèjì. Ogun lẹ̀ ń wí, dandandan ló gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná. Òòrùn ràn, ó fẹjú kankan, iná ogun ràn ogun o. Iná ń jó àpáta òmìnira. Ogun lẹ̀ ń wí, ọ̀gbàrá òjò wọlé wógi oko. Ogun lẹ̀ ń wí, kò mọ́mọ́ ẹni, kò mọ́mọ́ ọmọ. Ogun lẹ̀ ń wí. Orí mi kọ́ o, mi ò fẹ́, aya mi kọ́ o, mi ò fẹ́. Ogun àìmọ̀dí, ẹlẹ́dàá má má jẹ́ kó jà mí o. Ogun àìmọ̀dí, má jẹ́ kó jà mí, má jẹ́ kó jọmọ mi. Ogun àìmọ̀dí. Ara mi ò bulẹ̀ so, ogun àìmọ̀dí, ó bulẹ̀ so, ogun àìmọ̀dí, ó bulẹ̀ so. Ogun àfinújà tó yára pani. Kò dàbí iyán, kò dàbí ọkà o. Ogun àfọ̀ògùnjà tí ń sọ ní dẹ́kun rẹ̀. Kó má jà mí o, kó má jà tìrandíran mi. Kò dàbí iyán, kò dàbí ọkà o. Ogun tó fojú hàn tó ń pani lára. Ogun àkọsílẹ̀ tó ń jà tìrandíran. Ogun àkọsílẹ̀ tó ń jà ìlú sí ìlú. Ogun má jà mí o, má jọmọ mi, má jà mí o, má jọmọ mi, má jà mí o, má jọmọ mi.
Adéṣẹwà, mo ti ń lọ, mo ti ń lọ látàárọ̀, a tún bọ̀ tàtàn, ó mọ̀ tó pàṣẹ dá.
Kì í ṣe pé ó ti wù mí kí n máa lọ. Ó mọ̀ pé mo purọ́ fún kábíyèsí ni pé mo fẹ́ sáré dẹ́yìn òdì, pé ìní pẹ́.
Ṣé lóòótọ́?
Ti ń pẹ́.
Ó ti pẹ́ lóòótọ́, àmọ́ ó ti pẹ́ lójú tèmi o.
Yẹ wọn a máa lọ.
Àjàní tó ń ta Adéṣẹwà.
Ẹ káàbọ̀.
Àbọ̀ ọkọ mi o.
Ẹ lẹ̀, ẹ sáà ń fífẹ́ yín, ẹ fi ń lá wa lójú. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, inú èmi dùn sí i. Èdùmàrè ó so yín pọ̀ dọ́jọ́ alẹ́.
Àṣẹ o.
Àṣẹ.
Àṣẹ o.
Kó sì máa wo, kò pẹ́ ní ìsìn tèmi náà lọ́dọ̀ tẹ̀lẹ̀ o. N ò mọ̀ kó ti dé.
Ó ti dé, kódà ó ti dé tipẹ́.
Lílo ẹ̀wẹ̀ ẹ bọ́ ọ̀sẹ̀ dín ní ìsìn bá a sì yé díẹ̀ sí i.
Mo ti dé tipẹ́ náà, ẹ jẹ́ n padà wá bó bá dọ̀la, ń wà bá yín sí i dáadáa.
Ń bọ̀ bá dọ̀la, ṣé kìí ṣe tìbínú?
Kéré, kò sí jà.
Kò sí jà lóòótọ́. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ n tètè wá pa lẹ́sẹ̀ dà. Ẹ jẹ́ n pa lẹ́sẹ̀ dà.
Ọ̀dà
Ó kílé o. Ẹ̀gbọ́n mi, mò ń bọ̀.
Ó dáa. Wọ́n yìí máa rẹwà púpọ̀ o. Ẹ̀gbọ́n náà, níbo mo fojú sí látijọ́ inú ìlú yìí tí ò jẹ́ pé irú ọmọbìnrin yèmí ni ó tọ́ sí lọ́wọ́? Àmọ́ tó bá gbà láà fún.
Mo ń gbọ́rọ̀ rẹ o, Àdùkẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ńgbà wọ́n dákú àbí bò wá ní nísìn?
Àwọn àgbà pòwe, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀ o.
Ayé àtijọ́ nù jàre, ojú lèèyàn mú tó ní ìsojú méjèèjì lèèyàn máa mú tó.
Mo wí nǹkan, ẹni fẹ́ mọ̀ yìí pé Ìbíwùnmí ó sì rìn bèrèbèrè lẹ́yìn àbára wa.
Ìbíwùmí?
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi.
Ìbíwùmí tèmi?
Bẹ́ẹ̀ ni, ní ìjẹta mo rí lábẹ́ igi ń bẹ̀ hàn, òun àtọkùnrin tó ń dì mọ́ pẹ́kípẹ́kí.
Ọ̀rí Ìbíwùmí tèmi lábẹ́ igi, òun àtọkùnrin wọ́n ń lẹ̀ mọ́ra wọn
pẹ́kípẹ́kí báyìí ni.
Ìbíwùmí, Ìbíwùmí, ó yá, bọ́yìn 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 bọ́yìn. Súnmọ́ mi yá ni. Ń gbọ́ ń gbọ́, wọ́n ló ti dakọ̀ ajá abìnrin òsì lẹ́sẹ̀. Wọ́n ní wèrèwèrè gbòde bí ti ń sakọ ní sábó. Wọ́n ní wà tọkùnrin lé abẹ́ igi ẹ̀ ń lẹ̀ mọ́ra yín, ṣé rọ́ ni àbó òótọ́?
Ìyá mi, sẹ́mi náà ti tó gbàyànjá ni débi pé ńlọrẹ́kùnrin.
Ẹ gbà mí, ọ̀rẹ́kùnrin Ìbíwùmí ìwọ. Kí ni máa ń sẹ̀yìn ọmọ yìí báyìí o? Kí ni máa ń sẹ̀yìn ọmọ ayé òde òní tó jẹ́ pé máa kánjú? Ẹ má kánjú tulu ọ̀run igba rẹ̀ ò tó ṣe lọ́bẹ̀. Ó sì mọ ipò tó wà pé wọ́n ni arúgbó gbogbo òní ìbílù ìṣètóbi tó, ìwọ larúgbó òòṣà wa. Ó sì mọ irú àpọ́nlé tí wọ́n ń fún mi, ọmọ ẹ̀bùn tí wọ́n ń fún ìdílé wa yìí lórí pé òun rúgbá. Nígbà tó ń rù tó ń yege láyọ̀ àtàlàáfíà, mọ̀ lóríire tèmi náà, ìmọ̀ ní ìdùnnú mi, mọ̀ ní gbogbo ẹ̀bùn tí wọ́n ń fún mi láàrin ìlú àti iyì tí wọ́n ń fún mi. Ọwọ́ fẹ́ sọ̀rọ̀ rẹ̀ dakọ̀ ajá abìnrin òsì lẹ́sẹ̀. Wo sógbó tọrọ, èmi ò ní ọmọ lọ́kọ o, torí tọmọdé bá tó lọ́kọ yìí lọ́kọ ni. Àmọ́ àbọ̀ bá lọ́kọ sọ́kọ ẹgbẹ́ ẹgbẹ́ àgànná, ọkọ abẹ́ẹ̀gí ló yẹ kó lọ mọ́ ní. Ọ̀dà tiẹ̀ wá gbọ́, bó bá tiẹ̀ wá lọ́kọ, Gbogbo àtọdún yìí ná, tó bá ru tọdún yìí tó sọ kalẹ̀ láyọ̀ àtàlàáfíà, gbogbo ayé ti mọ̀ pé o ti fẹ́ ní ọkùnrin báwọn. Wọ́n sì ti mọ̀ pé o ti lọ́kọ nu, wọ́n wẹ̀ lómi tí ọmọ rúgbà sọ́wọ́ yẹ kó ọkànjú kọ́ mọ́ rú tọdún yìí, àti pàápàá pé tọ́ ọ bá ṣe tán tọ́ lọ́kọ gan, èmi ni wọ́n yàn fún ọ.
Ìyá mi.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi ni wọ́n wọ́kọ fún ọ. Ẹni tó bá wù mí inú gbogbo àwọn ọmọ ọ̀rẹ́ mi, àwọn èèyàn gidi, àwọn èèyàn ńláńlá tí ń bẹ láàrin ìlú, ìgbà ń bá wọ̀ kan tó dá tó ti léere jáde ni wọ́n yàn fún ọ pé ọkọ tó fẹ́ rè. Mo sì mọ̀ pé tó bá ti fẹ́ báyìí, oríire ti di tiẹ̀ nu, torí ìyá tèmi lọ fún mi lọ́kọ tí mo fẹ́ yìí sì kábàámọ̀ burúkú pé mo lọ́kọ ni mo sì bírú yín báyìí. Kọ́ wá jẹ́ kó rìrì ó pé, kọ́ gbọ́dọ̀ sórí rẹ, kó jẹ́ rìrì ó pé o. Òótọ́ ọ̀rọ̀ lọ́gbọ́n, kọ́ mọ̀ yẹn kọ wèrè kan wá bá mi nínú ilé yìí. Ọgbọ́n àbọ̀ ọ̀dáhùn.
Adéṣàwà.
Bàbá ọkọ mi.
Sọ pé èdè tí o máa ń sọ lẹ́nu tí mo máa ń sọ fún ọ pé n ò nífẹ̀ẹ́ sí ló tún sọ nísìn. Mo ní o mọ̀ pè mí bàbá ọkọ rẹ mọ́. Tá ń bàbá ọkọ rẹ, tá lọ́kọ, tá ń yàwó, tá lọ́kọ àfẹ́sọ́nà tó ìjọ ń fẹ́ra ayé tó ń pè mí bàbá ọkọ rẹ. Mọ̀ pè mí bàbá ọkọ rẹ mọ́ o. Mọ̀ pè mí bàbá ọkọ rẹ mọ́ o. Àdìgún ló kọ mi jẹ́. Ebi wọn ní orúkọ ló síwájú lórí tẹ̀lé, ṣé wọn ò ló kọ ni?
Mi ò wá ayé mi, wọ́n sì fi kó èmi báwọn. Ẹ̀gbọ́n ọkọ ẹni, bàbá ọkọ ẹni ni wọ́n ti fi kó èmi nù, bó sì ṣe ń bẹ́ ńlẹ̀ Yorùbá nù.
Adéṣẹwà. Etí rí téèyàn máa bá yàn sọ̀rọ̀ tí ìfẹ́ gbọ́rọ̀ lásìkò báyìí náà. Alẹ́ mi ṣe bàbá ọkọ rẹ̀. Adigun ló kọ mi jẹ́. Wọ́n ẹ̀ má jẹ́ kí wọ́n tọ̀ ọ́. Ẹ̀tọ́ ń bẹ nílé ayé. Àjàní àbúrò mi tó gbọ́kànlé tó ọlọ́ọ̀ fẹ́ fi sọkọ òun, ewu máa ń bẹ lóńgẹ́ rẹ̀. Bó ṣe wà ń kò ní àlámọ̀rí kankan ju kó máa kóbìnrin kiri àbáyé lọ. Mo sì ń kìlọ̀ fún gbogbo ìgbà pé ọjọ́ orí rẹ̀ kéré, kó yé kóbìnrin mọ́yà kankan kan, àmọ́ kò fẹ́ gbọ́. Mo wá wòó pé tí n bá ní kí n fẹ̀yìn méjèèjì lẹ̀, torí bó ṣe wà ń kò lóbìnrin kan ẹyọ kan tó fẹ́ gbá ń báyìí gẹ́gẹ́ bí aya. Kámi kàmi kámi ní.
Gbogbo nǹkan mo gbà ó, ẹ má pàfin lájú bí àrùn fún mi. Bíi pé ọ̀rọ̀ obìnrin kan pálapàla mi ìfẹ́ kéèyàn sọ pa Àjàní kò lè kóbìnrin.
Adéṣẹwà, èmi ń pàfin lájú bí àrùn fún wọn.
Bẹ́ẹ̀ni.
Níbi tí mo bọ́jọ́ orí mi dé yìí.
Bẹ́ẹ̀ni.
Adéṣẹwà, ìfẹ́ rẹ ni mo ní ní pa mí kú lọ. Tí ìbá tẹ̀ fẹ́ rẹ tí mo ní, wọn bá fi ẹlẹ̀, wọn ò bá jẹ́ ọsọ́nu, àmọ́ wọn ò ní jẹ́ ọsọ́nu torí mo nífẹ̀ẹ́ rẹ. Wo iṣẹ́ tó ń wò ó kò sí ara ẹni o, ìyà ò sì sí òun ara ènìyàn. Àgbà tó bá rìnrìn ìrìn tó bá bójú ìṣẹ́wọ̀lù, ìgbàkigbà náà máa fi ń bomi fún wọn mu. Èdùmàrè ò ní jẹ́ kí wọ́n fi gbákigbá kí wọ́n fi bomi fún wọn mu o. Ìdí nìyí tí mo ṣe ń pè ọ́ sákìyèsí. Ẹ mọ́mọ́ sọnù, wo má jẹ́ ń tọ̀ ọ́. Èmi ṣe tá àti fẹ́ ẹ gẹ́gẹ́ bí aya ni, nítorí pé àbúrò mi ò ṣe tá àti fóbìnrin lásìkò tá a wà ẹ́. Bó bá rélé yọ̀bà tí bórítọ̀ yọ̀bà tí, èmi ò sì tí ì láyà kan àfẹ́ dúró, nítorí pé iṣẹ́ mi jẹ mí lógún. Bí n bá wá ṣe tán kí mo fẹ́ láya, òun ṣe wàá gbé obìnrin tí mo bá nífẹ̀ẹ́ sí, òun ṣe wàá gbé wọlé. Mo sì wo gbónú ìlú ìsàkún pátápátá, mo rí i pé ìwọ nìkan lẹ́yìn tí mo nífẹ̀ẹ́ sí jù. Ìyún ló jẹ́ kí wàhálà mi ó pọ̀ lórí rẹ̀.
Èmi ò ní gbàgbọ́ nù rẹ̀, bàbá ọkọ mi. Àjàní ò tiẹ̀ lè ṣe rádaràda, kò lè ṣe ni.
Ìwọ ò ní gbàgbọ́.
Ìyìn ní gbàgbọ́ nù rẹ̀.
Ṣé o fẹ́ rí?
Bóyá tí n bá gán ní rẹ̀ náà, ọ̀rẹ́ yóò ṣeé ṣe kí n wá gbà yín gbọ́.
Èmi náà wàá jọ ọ lójú. Ìrọ̀lẹ́ ọ̀la ń bolo ń lọ.
Ìyìn lọ ibì kankan, bó bá yá báyìí gan, n bá ràdìrí dájú ọ̀hún gan báyìí.
Má jà rí i báyìí, torí mo màsìkò tí wọ́n jọ péjọ. Ìdí igi ọ̀sẹ̀ kan, ìdí igi ni wọ́n máa ń bara wọn mọ́. Tí n bá ti rápẹ̀rẹ̀ wọn pé mo ti sálámí pé wọ́n tún ti débẹ̀, èmi ò wá ránṣẹ́ sí ọ. Ọ wàá mọ̀ pé èmi tí mò ń bọ́ ọ sọ̀rọ̀ yìí pé ìfẹ́ ibi tó fojú rù ọ̀nà àrùn ni o. Má jẹ́ kí n tàn. Àmọ́ tó bá di ìrọ̀lẹ́ ọ̀la, ibikíbi tó bá wà, òun wọ ọkàn, òun sì mú ọ wá, òun wà fojú ara rẹ rí.
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ òrékè lẹ́wà.
Ẹ̀yin Sọlá ṣáà nífẹ̀ẹ́ wàhálà ẹ̀ pẹ̀lú fún òmò pé ìyá mi nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ìyá mi nífẹ̀ẹ́ rẹ̀ gan. Kò ń fẹ́ máa fún wàhálà rárá. Tó wá gbọ́ o, kò sí bá a ṣe pọ̀ tó ní gbogbo ilé ayé yìí, kò sẹ́ni tó lè bá ìyá mi fẹ́ sọ yàtọ̀ síbi wọn mi. Èmi gan tí mo jọ́mọ rẹ̀ gan ò lè bá fọṣọ kó tẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ìyá mi ò fẹ́ kò ní tẹ́ lọ́rùn tó bá bá fọṣọ. Ó nífẹ̀ẹ́ rẹ̀ jẹ́ kọ́kọ́ rẹ̀ balẹ̀. Ẹ́ tó gbà mí gbọ́.
Ó mọ̀ dáa kéèyàn bímọ kó fara rẹ̀ bí ọmọ olójú rọjà kó mú tọ́ dáa wálé. Ìrẹ́lẹ́rẹ́ sùn tí ọ̀já mẹ́ntì ń sorí ẹni. Sóbèèrè ẹ̀wọ̀n tọmọ mi gbé wá tó lóun fẹ́yàwó. Lóòótọ́ wàrà ro torí bí tó wégele bí agbárí mọ́dì yìí, torí bí ìgbà náà lẹ yìí.
Lọ́mọ tèmi níyàwó tó ń fẹ́ fẹ́. Ọgbà kò sáì mú yẹn yàrá ẹ̀dùn ọ̀dọ̀. Kí ẹ tiẹ̀ wà wọn méjèèjì síra wọn, sẹ́ni gbọ́ra wọn sá. Ọ̀tọ̀ra rẹ̀ wọ̀n nífẹ̀ẹ́.
Ìyá mi, ìyá mi, ẹ sì fẹ́ gbọ́n mi lọ́rùn sílẹ̀ kẹjọ́ wọn tẹ̀fẹ́ nu wọn. Ẹ dákun, alára alára ọ̀run ó wá ń tí.
Ee, nǹkan ń ṣe ọ́ pẹ̀lú òwe mọ́yẹ́yẹ́ tó ń pa wájú mi. Èmi náà ń pòwe alára lára òro níwájú rẹ̀. Mo rò pé ọ̀gbádùn. Dákun dúró ná, ìwọ gan tó bá lójú méjèèjì tó fi mọ̀ràn wò tó fi ń ríran, sóbì lè tọ́gbọ́n rẹ̀ mú wálé o. Ṣé wọ́n gan wá pẹ̀lú obìnrin lára rẹ̀ bí ń ṣe ń lọ?
Ẹ dákun, kí ló ṣe? Ọmọ tó burú tó náà, kí ló ṣe? Kò sí ní tó burú ń bẹ̀ ìyá mi, ẹ fi ẹ̀gbọ́n mi lọ́rùn sílẹ̀.
Bẹ́ẹ̀ bí wọn náà bá lọ́kọ, irú ètò mú wálé nù tó lọ ọmọkọ wálé. Orí mi o, ṣáà mú ń gbé mi àbá ìdùn ọbẹ̀ èmi láyé mi. Wọ́n ọmọ mi wò lẹ́gbẹ̀ẹ́ ọmọ tó mú wálé o. Obì wọn ní ó rí òjò tí ò ní padà sẹ́yìn kó tún wò lẹ́ẹ̀mejì. Àwa wo sùnsùn kò wá rí tí ọ̀fẹ́ láàrin ìlú wá jẹ́rú ọmọ kò ní fẹ́ o. Gbọ́dọ̀ tó bá ti fẹ́ lọ́kọ mọ́ mú nǹkan gidi wálé kó o lérò pọ̀ tí mọ́kọ wálé. Ọkọ rẹ̀ ṣé orí bí ṣe ń lọ ọkọ rẹ̀ ni kò ní fẹ́. Òótọ́ ọ̀rọ̀ lọ́gbọ́n.
Ìyá mi, ẹ fi wọn sílẹ̀, ẹjọ́ fẹ́ ra wọn.
Kò burú.
Ẹjọ́ fẹ́ ra wọn, kò sí tó burú ń bẹ̀.
Ẹja ọmọ
ó rẹwà lóbìnrin, kò sí tó burú ń bẹ̀.
Ọ̀dà ọ̀dà tó ọ̀dà gan.
Kí ló dé gan? Ohun tó bá wù mí lèmi máa fẹ́ o, kò sí ní tẹ́ ẹ̀sẹ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyá mi, ẹ máa bọ̀, ẹ wá wò wọ́n. Ìyá mi, ẹ máa bọ̀, bó ṣe ń ronú rẹ̀ o, ẹ́ ẹ̀gbọ́n mi. Ìyá mi, ẹ wò wọ́n, wọn ò jẹun látàárọ̀.
Ń gbọ́ òjò wọn ló ń ronú. Òjò, kí ló dé tó jẹun? Òjò, òjò.
Ìsì àjẹun ibi tífẹ̀ẹ́ mi wà, tọkàn mi wà, tí dídùn mi wà, mo ní ẹ tẹ̀lé mi lọ, ẹjẹ́ ayọ̀ ẹyọ Jésù bí àwọn ọmọ yìí, ẹni rárá o, pẹ́pẹ́ sí o, ẹ fẹ́ o, ẹ nífẹ̀ẹ́ rẹ o, kò wá dílé rẹ o, èyí tọ́pọ̀ yín wà bẹ́ẹ̀ ní ìsì nífẹ̀ẹ́ rẹ̀. Ibi tífẹ̀ẹ́ mi wà, ẹjẹ́ ayọ̀ ọbẹ̀, ẹni rárá, ìsì àjẹrẹ rẹ kì í jẹun, ẹni ò jẹun jẹ kankan, kì í jẹun jẹ kankan.
Ṣé torí ìyún ni òjò jẹun? Ìyún náà dáa, dandan kọ́ ló ń jẹ béèyàn ní gbà wẹ̀. Bẹ́ẹ̀ ni, o ti fún jẹ́lẹ̀ láàrin oṣù mẹ́ta, oṣù mẹ́ta kọ́ ọmọ jẹun. Kò sí tí fi ṣe yẹn, egbò rẹ̀ ó fi lé sí ni. Ṣé gbóòótọ́ ọ̀rọ̀? Bó bá jẹ́ torí èyàn ló fi jẹun, ebi ọ̀pọ̀ ni òjò jẹun. Bébí ebi ní ọ̀pàjẹsà rẹ tó lòun òjò orí ọ̀yọ́, bébí bá pa súlẹ̀ yọ ọ́ jọ̀bọ. Sóòótọ́ ọ̀rọ̀ ó kọ̀rọ̀ lára rẹ, sọ ọ̀rọ̀ ọmọ tó ọmọ fẹ́ fẹ́ o, ọ̀ ní fẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ, tó lóbi ọ̀fọwọ́ sí i. Ọmọ kan ò lè sọ mí dán yẹ̀yẹ́ láàrin ìlú. Ẹ mọ̀ pò mí láàrin ìlú yìí ni, èmi odidi olóyè láàrin ìlú yìí. Kẹ́ ẹ wo léere, kẹ́ ẹ wò ìdílé gidi tó dáa, kẹ́ ẹ fẹ́ èèyàn ń bẹ̀. Ẹni ọ ọlọ́mọ aládọ̀rọ̀dọ̀ ọmọ aláìní ìran o, àtọ̀hún ìwà lásán lásán lọ wá fẹ́fẹ́, ọ̀ nífẹ̀ẹ́ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ, ọ̀ nífẹ̀ẹ́ ni mo sọ.
Ó dáa náà ìyá mi, ṣe gbọ́ tèmi?
Mò ń gbọ́.
Ṣe wá rí ibi tọ́rọ̀ gbé dúró báyìí? Ẹ jẹ́ àfẹ́gbọ́n mi lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ àfilẹ̀kùn fẹ́ tó fẹ́ fẹ́. Ìyá mi, kò sí tó burú ń bẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ sí ẹjọ́ fẹ́.
Àbí wọ́n fọ́ pẹ̀lú gbólóhùn kan tó sọ. Bóyá tí wọn náà fẹ́ ra wọlé nù, wọn náà ṣe tinú rẹ̀. Ẹ pọ̀ra yín, èmi ò kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu o. Báwọn kan bá wá náà wọ́n kọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ má jẹ́ fẹ́nu òdì sọ̀rọ̀ sí wo ṣégbé tọrọ ní tí mo fẹ́ ni mo ti sọ fún ọ. Ọ̀rọ̀ ọlọ́dọ̀ tó lọ fẹ́ fẹ́ ọ nífẹ̀ẹ́.
Ìyá mi yìí nífẹ̀ẹ́. Kẹ́sà nífẹ̀ẹ́.
Kò burú.
Kẹ́sà ní ìyá yìí nífẹ̀ẹ́ yìí nífẹ̀ẹ́ ìyá.
Ìkà mà lọkùnrin o. Só yẹ kájà ní tiẹ̀ ṣerú tó ṣe fún mi ládùúrú oore tí mo ṣe fún un.
Adéṣẹwà, ilé ikú níbi tá a wà ìtéèyàn ti máa jẹ́wọ́ àrùn. Orí òkú tó o sì ń wò kì í fara pamọ́ fẹ́ni tí ó wẹ̀. Gbogbo tí bá ń bẹ nínú rẹ pátápátá mo fẹ́ kó o máa ṣàlàyé fún mi báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, nígbà tí ó bá tó ìwòye ọ̀túnla, àfàìmọ̀ kí n tá lérò ọmọ bá ń tà ń rò jẹ́ ọgbọ́n.
Bàbá, kì í ṣẹjọ́ mi náà. Kábíyèsí ló fà á.
Àjàní, mo ní ọ wọlé ọlọ́ọ̀ wọlé. Dákun, ńgbà wá ń ṣe gbogbo ẹ̀ báyìí, ńgbà olómi ọkà tá a gbé kaná ó ńgbà àbákúná mọ́ dáadáa.
Ọ̀rọ̀ rẹ ò yà mí lẹ́nu, àmọ́ mi nígbàgbọ́ pé ó yẹ kó yé ọ. Ó yẹ kó o mọ̀ wípé wọn ò fún ọ lù ọ̀fẹ́ mọ̀ dárin. Dákun, bó o bá dárin ọ̀hún tán, ta ní òbọ̀ gbé?
Wọn ò fi ọ́ lù. Ṣé bàbá mi ni ò fi ọ́ lù ni, àbí ìyá mi, àbí bàbá ńlá bàbá ta ló tó bẹ́ẹ̀ láti sọ pé òun ò fi ọ́ lù?
Ẹ wo, èmi ò wí bó ti wí òun o, òun sì dáko èèyàn kan ní pàtó o, àmọ́ láàrin èmi rẹ ó yẹ kó yé ọ o, ó yẹ ó yé ọ dáadáa o.
Ṣé kìí ṣe torí ọ̀rọ̀ tí bàbá mi wí ń jò ní lọ́fẹ̀ẹ́ jí ọmọ ọ̀sá fún mi? Wò ó, jẹ́mi jẹ́ kinní kan ó yé ọ. Òkè òkú lòkú rè o, bàbá ọmọ báyìí ló lọ́mọ. Ìyẹn ò túmọ̀ sí pé ìwọ ló ní mí. Ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́, ikú nìkan lè yèmí rẹ̀.
Ikú náà ni ó yà yìí. Olórí ibú rẹ̀ sì náà ní kú ọ̀wọ́n pàtó fi fọmọ mi lẹ̀.
Kábíyèsí o.
Àbórí rẹ̀ burú tá lọ kí. N ò béèrè kíkiri lọ́wọ́ rẹ̀. Dákun tán bàbá rẹ̀. Èmi gan lórúkọ rẹ̀.
Àjàní ló kọ mi.
Kò ní dá fẹ́ni tó fi sọ̀rọ̀ o. Adéṣẹwà, ṣé torí ìfẹ́ tí mo ní sí ọ lọ sí ń dẹ́ gbogbo tó ń dánwò yìí, ó fi hàn pé ní bá bínú sí ọkọ̀ ní dá o, wọ́n láì fi rẹ̀ o. Wá wò ó, tó o bá fẹ́ fi kú ṣe fàjẹ́, bí n bá tún rí ẹsẹ̀ rẹ wá lágbàlá mi, ikú ọ̀pá o. Ẹ̀ṣọ́.
Kábíyèsí olúwa mi.
Yọ̀dà fún ọ. Ìgbàkigbà tẹ́ ẹ bá ti rẹ́sẹ̀ lórí ibú yìí lágbára mi, gbàrú ẹ̀ṣọ́ tó kù rẹ. Ẹ lùlù ọ lùlù aṣọ fi. Bínú bá bí yín gẹ gbé mọ̀ká ẹ̀ pa mo fẹ́ tó bí mi. Àwọn ọ̀rọ̀ gbọ́.
Mo gbọ́ olúwa mi, mo gbọ́.
Bí n ti ń wọ̀ yìí, ojú tí mo dùn tí n bá lè bí n bá bọ̀ ọ́ kí ló bí ọ? Ọ bí ọ. Olórí ibú. Ẹ̀ẹ́dẹ́jọ́ rẹ̀ ìfẹ́ tí mo ní sọ òun ló fi ṣe gbogbo tó ṣe. Dísẹ̀wà ọmọ ṣe o, ọ̀sán àfẹ́ bá ń lójú jẹ́ bóyá bí n ti ń wọ̀ yìí wọ́n lórí lọ. Wọlé.
Èpè ọjà ooo, èpè ọjà ooo, ọmọdé burúkú ó bojú ẹ̀yìn òòjọ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti wá ń sú mi báyìí o, torí kò tiẹ̀ yé mi. Tí n bá ló yé mi, irọ́ ni mo pa. Àbí kí ni kábíyèsí fẹ́ gbà nínú wípé káwa méjèèjì ó mọ̀ fẹ́ra wa, tó sì mọ́rùfẹ́ tí mo ní sí ọ? Kódà àìlè pamọ́ra mọ́ ló jẹ́ kí n ránṣẹ́ sí ọ pé kí èmi rẹ ò fojú rin jù. Láti bí ọjọ́ 3 tí n ti fojú kàn, ara mi ò balẹ̀, inú mi ò dùn, kódà ọkàn mi bàjẹ́. Wọ́n wò pé ọgbọ́n wo ni mo lè dá ló jẹ́ ń dà bí ọgbọ́n pé ká pàdé ní àárín. Àbọ̀gbọ̀ wo, èmi fẹ́ bí ìwọ gangan léèrè ni pé kí ló rò pa lè ṣe sọ̀rọ̀ fún èmi àti ẹ báyìí?
Sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wo ó sọ sí ni lẹ́nu, ó wá buyọ̀ sí i. Ńgbà alátakọ̀ tó lóun ò gbàtà òun lẹ̀, elépo náà lóun ò gbépo òun lẹ̀, ńgbò wá ni òní sóun ṣe bẹ̀ gan-an. Ńgbà kábíyèsí fárígá pé òun ò ní gbà kémi rẹ̀ fẹ́ra, gbàwó gan ni òní mọ́ tójú sèmi náà. Kò sì sí bá a ṣe fẹ́ rìn torí yìí ò ní mì, kò sí bá a ṣe fẹ́ ṣe tèmi rí ó fẹ́ra wa láì ṣe pé kábíyèsí fàṣẹ sí i. Níbi abádé yìí o, èmi ò mọmi tá a dá sọ̀rùn ńlá mọ́ o, ó ti sú èmi gan báyìí.
Wọn náà tó mọ ohun tá a ṣe.
Mọ.
Adéṣẹwà.
Mo jí ọ.
Èmi mọ̀ ní ọ̀nà àbáyọ kan.
Kí ni nǹkan ọ̀hún?
Mo ṣe ìwádìí kan káàkiri ni nínú ìlú wa yìí pé kí lọ́ba lè ṣàfẹ́rí rẹ̀ tí ó ka ọba lára, tí ó dùn ọba adé góńgóri ẹ̀mí wọn. Wọ́n sì sọ fún mi, wọ́n ní tí adé ìṣẹ̀ǹbáyé bá kúrò láàfin, tí ò sí adé ìṣẹ̀ǹbáyé nínú ìlú wa yìí mọ́, wọ́n nínú ọba ò ní dùn.
Adé àwọn bàbá bàbá mi.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìyún wa ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀fẹ́ mi rẹ̀?
Adéṣẹwà, ó ní í ṣe pé tirẹ̀ wá.
Iná ń jó àpáta òmìnira, ogun lẹ̀ ń wí, ọ̀gbàrá òjò wọlé wógi oko. Ogun lẹ̀ ń wí. Kò mọ ọmọ onílé, kò mọ ọmọ àjèjì, ogun lẹ̀ ń wí, jọ̀jọ̀jọ̀ ló gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná, òòrùn ràn ó fẹjú kankan, iná ogun ràn ogun o. Iná ń jó àpáta òmìnira, ogun lẹ̀ ń wí, ọ̀gbàrá òjò wọlé wógi oko.
Yóò ló já sí báyìí, mo mọ̀ pé àwọn yóò dáa tó.
Adéṣẹwà, mo bínú, mo ti wà láàyè tipẹ́, ẹ mú ní farasoko ni, mo bínú.
Ọ̀rà.
Ọ̀dà.
Adéṣẹ̀mbáyé rè.
Ẹ̀yin bẹ́ẹ̀.
Jẹ́ ìyẹ̀wò.
Oní bẹ́ẹ̀.
Mo mọ ẹ mọ̀ wípé èmi Adéṣẹ̀mbáyé rè o.
Sẹ́wọ̀n á mọ̀ pé dúdú fún ọ láàfin ni.
Adéṣẹwà, o ṣeun, mo dúpẹ́. Èmi náà ṣẹ̀ṣẹ̀ wá gbà pé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ mi. Jẹ́ n tètè wá mọ́ ọ lọ.
Kì í ṣe pé òní lọ́ọ́ lọ, àmọ́ mo fẹ́ fi lójú àbíọ̀ sórí tí ń bẹ lọ́ọ̀rẹ́ yìí ní bàbá mi jọba lé lórí. Dákun mọ́ jù ó bàjẹ́, mọ́ jù ó dàwátì, dákun, mo fi lójú àbíọ̀ ni.
Adéṣẹwà, mo mọ pàtàkì Adéṣẹ̀mbáyé. Gbogbo ohun tó wí yóò dàbí ìgbà tí wọ́n ní à ń torí ọjà ajá o, àjà níta ní jà lẹ́yìn kùlé òun. Nǹkan kan ò gbọ́dọ̀ sádéṣẹ̀mbáyé lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni, kò gbọ́dọ̀ ṣe.
Kò sí tí ó ṣe. Mọ̀ lọ tètè mọ̀ lọ, jẹ́mi náà lọ.
Adé ìṣẹ̀ǹbáyé dà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀, adé ìṣẹ̀ǹbáyé dà.
Bí n bá gbọ́ yé dáadáa, Ó ní adé ìṣẹ̀ǹbáyé tó ti nù láàfin tí gbogbo ìlú ti ń dààmú ká tá a kọ̀ tá a wá tá a rí, oníwọ̀n lè rí.
Lọ́gbàdé ìṣẹ̀ǹbáyé.
Ẹ bẹ́ẹ̀ ni bàbá, kódà bẹ́ẹ̀ bá fún mi láàyè títí ọ̀túnla, wọ́n gbé kàn yín la.
Àfírà mọ́wàá jí ọpẹ́ lọ rè gbé à.
Ẹ bàbá, ẹ̀yin ẹ wò, kò rí bẹ́ẹ̀ ti róhùn o, nítorí wípé èmi náà ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ kábíyèsí.
O ní nǹkan tó o fẹ́ gbà lọ́wọ́ kábíyèsí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Èmi ló fẹ́ lọ́wọ́ mi tí wọn ò ní fún wọn? Bẹ́ẹ̀ ni wọ́n fún wọn. Ṣé towó ni, ṣé taṣọ ni, ṣé tilé ni àbí tilẹ̀? Mo ṣetán, wọn fún ọ. Wò ó, ọwọ́ tí mo fi ń gbáyà yìí, ẹran mo fi ń sọ, kì í ṣe gun. Mo ṣetán.
Wo ọmọ yìí, ojú ọ̀gbagadè níbi tá a wà yìí, gbogbo tó o bá ní pamọ́ pátápátá kó ṣàlàyé fún kábíyèsí. Ẹni tó ń wò yìí, ọba tó tóbi ní o. Èèyàn tó bá sì ló wù ọ̀tẹ́rù ìwọ̀n tí ìtaná ló mú béèrè tó bá wù ọ́ níbi tá a wà yìí lójú ẹsẹ̀ náà, kábíyèsí ó sì máa fàṣẹ lé táṣẹ ó sì máa gùn. Kí ló fẹ́ gan?
Kábíyèsí olúwa mi, kábíyèsí o. Ẹ wò, èmi ò fowó, bẹ́ẹ̀ ni wọn ò faṣọ kábíyèsí, kódà wọn ò fẹ́lẹ̀. Àmọ́ nǹkan ẹyọ kan ṣoṣo tó lè mú ìdùnnú ayérayé bá mi tí ń bẹ nínú àgbàlá yín bí, òun ni mo fẹ́ kẹ́ ẹ yọ̀ǹda fún mi kábíyèsí.
Láàfin mi ni?
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Mo ṣe tán tí wọ́n fún ọ.
Ẹ ṣeun kábíyèsí. Ẹ wò kábíyèsí, Adéṣẹwà ọmọ yín gangan òun ló wù mí kẹ́ ẹ yọ̀ǹda fún mi kí n fi ṣaya. Kábíyèsí, tẹ́ ẹ bá ti ṣe eléyìí fún mi, gbogbo ọ̀nà kọ́nà lèmi ló wà tádéṣẹ̀ǹbá yóò fi wọnú ìlú ìwà. Kábíyèsí, kábíyèsí, wọn ṣe bẹ́ẹ̀. Ẹ yọ̀ǹda Adéṣẹwà fún mi.
Adéṣẹwà ọmọ mi níwọ, Adéṣẹwà, ìwọ ló gbé Adéṣẹ̀báyé. Èèwọ̀ ni ó torí ọkùnrin ọdún ìtútù ìwò tó o sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ wọ ọmọ yìí. Kò yí ọ ní o, igi tá a gbé lápá tẹ̀yìn lójú tó bá yí ọ ní dáńtọ́ ọdọ́wò yìí ọ ní dánwò wò ó. Àbọ̀ abá lọ̀rọ̀ rẹ, á kọ́kọ́ lé ẹlẹ́yọ́rọ́ lọ ká tó fàbọ̀ abádìyẹ.
Kábíyèsí, ẹ dáríjì mí.
Àì ẹlẹ́dàá rẹ ní ọbẹ̀ ní ìtò ti ṣe yìí ní kí n má bínú. Dákun Akérògùn.
Kábíyèsí.
Ojú ò ní tì ọ́.
Àṣẹ o.
Agara ò ní dá o.
Àṣẹ o.
Òní sáwó ṣe. Dákun gbà mí ọ̀rá ń kalẹ̀. Wo sọ̀rọ̀ mọ́ ibi ó ti ń wo yìí ẹ̀ gbogbo lẹ̀kẹ̀ tó fi sọ́rùn yìí, bí kinní ìbá kì í mọ́lẹ̀ yóò máa kúra mọ́lẹ̀ báyìí. Ìtì ń dojú tì mí, kí ni ká ti gbọ́? Ojú kan ẹ̀pà, ojú kan èrè, bó lára rẹ̀ ó ti yá, ṣàánú mi.
Kábíyèsí,
Mọ̀ ń jáyé.
Èmi ti bí àwọn onílẹ̀ léèrè tá a ṣe sí i, wọ́n sì jẹ́ òye mi wípé worowóró ayé ò gbọ́dọ̀ fọwọ́ aró, àjà ò gbọ́dọ̀ dìmú lógbò lẹ́sẹ̀, etí ológì ní òní di lókè àjà kọ́mọ́ lè gbọ́n fúnra ìfẹ́tí èkúté. Etí ẹ sọ fún wa tá a ṣe sí ni pé kábíyèsí, á lọ rè wá omidan méje.
Omidan méje.
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ òrékè lẹ́wà ọmọba.
Àṣẹ.
Ọ̀rọ̀ àtògùn ọ̀jẹ̀
Àṣẹ.
Ẹ̀yún re.
Àṣẹ.
Ẹ̀bọ̀ re.
Àṣẹ.
Ẹ̀yún re.
Àṣẹ.
Kẹbọ̀ re.
Àṣẹ.
Ẹ lọ rí ẹbọ rí. Ìkọ́ ìkọ́bálá. Ìkọ́ ìkẹ́jọ́. Gbogbo ọmọ tálápín ní bákúrẹ́ gbàlẹ̀ ní kóbọ̀. Àmọ́ ẹ wo igbó tẹ̀ ń lọ yìí, igbó tó tóbi ni, igbó takùkọ̀ gàgàrà wà, gbogbo ẹyẹ oko tí sì ń bẹ́ńbẹ́ ní ẹ́ dìde ńlẹ̀ tí ẹ ga téèyàn. Àmọ́ ẹ̀yìn orí ẹ bọ̀ re o. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ìkìlọ̀ tí mo fẹ́ fún yín yìí. Méjì náà ni ẹ gbọ́dọ̀ rí sùlóko kẹ́ ẹ wú jẹ́, bẹ́ẹ̀ lẹ́ẹ̀sì gbọ́dọ̀ rẹ gẹ̀dẹ̀ lẹ́bàá ọ̀nà kẹ́ ẹ jẹ́ wò. Ẹni ọba jẹ́ sùlóko áyán yàn olúwa rẹ̀, olúwa rẹ̀ ó kú ojú náà. Ẹ gbọ́, ẹni ọba bí ọ̀gẹ̀dẹ̀ jẹ láàlà tó bá jẹ́ èèrà ọ̀rá yóò sì kú sẹ́sẹ́ àrò. Ẹ ní kúkú ya o, ikú ìpẹta lójúran o. Ẹ lọ rí ẹ bọ̀ rí o, ọyá àfira ẹ máa lọ rí. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkéjò, ẹ lọ rí ẹ bọ̀ rí, ẹ lọ rí ẹ bọ̀ rí. Ẹ̀yin irúnmọlẹ̀ ẹ bá ń ṣe é lọ o. Bẹ́ẹ̀ ṣe ń lọ ìyẹn ti dògbólògbó ológbò fi àbójúwèrè ìhéré ẹ ti jẹ̀dù yẹn mọ́pò fólú ẹ̀bùrà tí sàmọ́ alágàdàgodo ọ̀run. Wọ́n bá dúró tì yín gbẹ́yìn ọ̀gẹ́gẹ́rẹ́ bí bàbá má ti fọ́ tọmọ. Ẹ lọ rí ẹ bọ̀, nǹkan kan ò ní ṣe yín.
Iná ń jó àpáta òmìnira, ogun lẹ̀ ń wí, ọ̀gbàrá òjò wọlé wógi oko. Gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná, òòrùn ràn ó fẹjú Iná ogun.
Ibo ló gbà? Tá a ti ń wọ ẹ látẹ̀lé àbí.
Ẹ kì í ṣẹ̀bi mi, kì í ṣẹ̀bi mi, gbogbo ọ̀nà ló dàrú mọ́ mi lójú. Mo ní dúró àyìn bóyá àwọn òrè èèyàn tí ń kọjá kọ́ wá mọ́ mi bá yín ni.
Àwọn tó kù wọ́n náà wà lọ.
Bọ́lá àwọn yòókù wá wà.
Olúkálùkù ti fọ́ká sínú oko. Ṣáàjà máa lọ.
Ẹ má sá lọ.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, èmi ò fẹ́ràn ọrùn wàhálà orí ibú tata la wà bọ̀ yìí o. Bí n bá mọ̀ pé kíní wọn ò lè báyìí ni, n bá sì ti mọ̀ kí n má tẹ̀lé yín o. Èwo ni kéèyàn rẹrù ẹlẹ́rù kéèyàn fa tiẹ̀ dání. Sú mi.
Ó tọ̀rọ̀ ló sọ o. Kálẹ̀ mi gan mọ̀ pé ó máa le tó báyìí ni mi ò ní wá. Ẹ wo gbogbo nǹkan tó ju wá ti rí inú igbó yìí. Kílédùn aṣáṣọ wa délé ni.
Mi máa níbi tó bá lè là ń bọ́ ọmọkùnrin. Bí ọmọkùnrin nìkan sì kúkú kọ́, atóbi náà a sì bẹ̀rẹ̀ ìrìn àjò ẹjẹ́ àmọ́ bàbá ṣe bá débì kan àbí bá a ní.
Bóyá ló rò kó sú mi gan ju ó gan lọ.
Lóòótọ́ lórí sọ o, àmọ́ ẹja síra lóṣooṣù ọ̀wọ̀ o, ẹ má sì já bára wa jiyàn o, ká sáà mọ̀ gbàdúrà kélédùn ọ̀ sọ wa délé.
Okùnlẹ̀ mọ̀ pé.
Okùnlẹ̀ wo ló ń pè é?
Iná ń jó àpáta òmìnira, ogun lẹ̀ ń wí, ọ̀gbàrá òjò wọlé wógi oko. Kò mọ ọmọ onílé, kò mọ ọmọ àjèjì.
Ogun lẹ̀ ń wí jọ̀jọ̀jọ̀ ló gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná òórùn ràn ó fẹjú kankan iná ogun.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Mo ti rí i.
Iná ń jó àpáta òmìnira. Kò mọ́ ẹni kò mọ́ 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 ogun lẹ̀ ń wí. Orí mi kọ́ omi ò fẹ́ aya mi kọ́. Orí mi kọ́ àyà mi ò fẹ́ ogun àìmọ̀dí. Mo sá fún o, mo yàgò fún ogun àìmọ̀dí. Ẹlẹ́dàá má má jẹ́ kó jà mí o, ogun àìmọ̀dí. Má jẹ́ kó jà mí, má jẹ́ kó jọmọ mi, ogun àìmọ̀dí.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, ó wù mí ìfẹ́ ọ Àdàlù. Dákun wò mí, sí ìdá tó lọ́mọ obìnrin wò mí, mo rẹwà lọ́mọbìnrin, dákun.
Dúró náà, kí ló dé tó ń yọra rẹ lẹ́nu? Mo ti wí fún ọ, mo ti wí fún ọ pé n ò lè fi ọ sáyà. Mo ti láyà tèmi wò, dákun, mo fi Elédùmarè bí ọ.
Dúró ná, ìsinmi bíi pé kò bò mí mọ́ pápá tí ń bẹ ní ìlú dúró, ó sì fọwọ́ kàn mí. Kí ni bó lára rẹ̀ sí òsè lára mi gan-an?
Àní oní sùúrù. Tí ẹ bí mo bá tiẹ̀ nífẹ̀ẹ́ yẹn lọ, tí mo ṣe Mo mọ̀ rí eléyìí.
Ìsinmi. Àbẹ̀wá. Súnmọ́ mi, dúró náà, dúró náà. Kí ni sí ọgọ́ náà? Kí ni sí ọ? Tí wọ́n nífẹ̀ẹ́ náà ni mo nífẹ̀ẹ́ rẹ ni.
Mo ṣẹ̀ wá gba òwe àwọn àgbàgbọ́ ni tó ní tí purọ́purọ́ bá ń purọ́, ohun adùn bíi jógí, bí àrá òjò àrọ̀kúrò bá sán, ohùn rẹ̀ agbalẹ̀ dẹ̀dẹ̀dẹ̀, bájá òyìnbó bá wá gbó, ohùn rẹ̀ agbalẹ̀ tantantan. Àṣẹlẹ́tàn làjàní kó tó wá lóun ó tàn mí pa, èmi gòjò ó yẹ pé obìnrin lèmi náà. Tí n bá ní í ṣèdájọ́ ọwọ́ mi, ikú lè rí ẹsẹ̀ rẹ̀, àmọ́ tí n bá pa kò ní mọ̀túmọ̀ tó ṣe, yóò gborílẹ̀ alààyè yìí yéé jìyà rẹ̀ ni. Ǹjẹ́ ó mọ̀ pé dúró dè mí mò ń bọ̀ wá, àti níbẹ̀ ni ó bá mi, yóò ní táwọn méjèèjì gbójúlé. Àjàní.
Ẹ̀gbọ́n mi, ẹ dákun torí Ọlọ́run, èmi làwa ṣe ń àyìn báyìí.
Ìbí wù mí, dákun fọkàn ara ẹ balẹ̀.
Ọ̀dà, ń ṣe sùúrù kan burú.
Gbogbo ẹ̀ ló níyànjú, ṣàfọkànbalẹ̀.
Mo ti gbọ́ tí mo gbọ́ yín dúró.
Adùn.
Èmi ló dé,
ẹ wọlé ni. Ọ̀rẹ́ mi, dákun má bínú. Ṣèbí nípa ọ̀rọ̀ ọkọ àbúrò mi tó sọ fún mi, ṣèbí òun ni mo bá sọ tí kò jẹ́ kí n sọ̀rọ̀, kò jẹ́ kí n rí mú mi. Ìyẹn mo fi dé kó èmi kí n mú wá sí ìbàyẹn kóun náà kó fẹ́ tí àì méjì kó fi gbọ́. Bí a kò bá mi ṣàlàyé fún un.
Ẹ dákun, èmi náà sọ pé ẹ wí torí mo fẹ́ kẹ́ ẹ fúnra ara yín, kẹ́ ẹ fẹ́nu ara yín, kẹ́ ẹ fi sọ́kìn lè bá gbọ́.
Àmọ́ mo ti ní kẹ́gbọ̀n rí ṣe lálàyé fún ọ.
Mo mọ, mo fẹ́ gbọ́ látẹnu tiyín náà ni.
Ó dáa, bó bá jẹ́ bó ṣe fẹ́ nu. Ojú mi kòrókòrò báyìí, òun ni mo fi rí ọkọ rẹ àti Adéṣẹwà. Kódà kì í ṣèmi nìkan gan mo mọ̀, gbogbo aráàlú ló ti fẹ́ mọ̀ tán.
Ẹ dákun, ẹja ló bẹ oje, ẹ sì à ń sọ yẹn sọ, ó sì à ń dùn mọ́ yín lẹ́nu. Ẹ̀gbọ́n mi sọ títí títí mo nírọ́ ni. Àgbàtà yìí náà tẹ́ tí wàá fẹ́nu ara yín tẹ́ tí wàá fi sọ. Ẹ dákun o, níbo lẹ́yìn ti gbọ́ àbí tẹ́ fi ojú ara yín tẹ́ fi rí pé ẹ̀gbọ́n máa fẹ́ yàwó àbúrò rẹ̀? Ẹ dákun, ẹ má fi mi mọ́mọ́ jẹ o. Ẹ̀gbọ́n mi, ẹ ṣọ́ra yín láì fi yín o. Ẹ̀gbọ́n mi, ẹ ṣọ́ra yín o.
Ìbí wù mí, etí ẹ̀ ṣe wá di títí báyìí. Táwọn ẹ lọ́wọ́ fẹ́ sọ.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣọ́ra yín o. Ẹ má jẹ́ ń láì fi yín o. Ń láì fi yín o. Ẹ bá mi lé.
Ó lè tóun ni. Wo ọ̀rẹ́ mi, dákun má bínú, a máa rí wa lọ́la.
Èmi ò bínú, èmi náà wọlé lọ, ẹ̀yin lẹ́nu.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ ṣe lè gbà. Ayé mi, Adéṣẹ́wà, ìwọ, ẹ̀gbọ́n mi, lẹ́nu bẹ́ẹ̀ ti lé lẹ́ka, ẹ wà níbò mi ìṣòsì yín sí, ó wá jẹ́ ẹ̀dọ̀ Adéṣẹ́wà ayá tèmi.
Iṣẹ́ sùn, ẹ dákun, dákun, iṣẹ́ sùn yàtọ̀.
Èṣù ní àmì, èṣù ní àmì, èṣù ọ̀hún náà ló sì ṣe ipa, èṣù ọ̀hún ló ṣe ipa. Ṣé ẹ ti gbàgbé? Ẹ ti gbàgbé nígbà tí ẹ kí aya ọ̀rẹ́ mi náà mọ́lẹ̀.
Iṣẹ́ tí a ní àpàdé nípa yé ni.
Àdùnní, bílẹ̀ ọgbà lọ́nà ọgbà ẹ ní Ibi tí ìfẹ́ bá wà, kò síbi èèyàn sì lè ta mi oge sórí bí a wà yìí. Olúwa ló nílẹ̀ àtòun tẹ̀kùn rẹ̀. Bẹ́ẹ̀ ni, wo ẹjẹ̀ ń tọ́ ilẹ̀ bàbá mi níbi tá a wà yìí o.
Olólùfẹ́ mi.
Ó mọ̀ pé tèmi yàtọ̀ fún tàwọn tẹ̀ ń tẹ̀lé. Àwọn ọ̀yún òmòbìnrin tọ́jú. Sẹ́gbà tí mi rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣeré yìí, ó rí yàtọ̀ ń gbèsè ayé rẹ̀.
Mo rí.
Orí.
Bó ṣe mọ́ ń jì mí, ń mọ́ ń dùn mọ́ mi inú.
Ń máa ń dùn mọ́.
Ó mọ́ ń dùn mọ́ mi o.
Ó ń dín ọkàn lẹ̀.
Gan-an.
Bàbá mi mú ẹjọ́.
Táàmù wò.
Bọ́dá Àdìgún.
Tó rira. Tó rira. Tó rira. Ẹ̀gbọ́n mi, kí ni tó rira ṣe lórí ẹsẹ̀ yín? Ẹ má sọ, ẹ kí lè fẹ́ sọ fún mi pé tó rira ṣe lórí ẹsẹ̀ yín?
Àjàní, ẹgbẹ́ mi ta ni? Èwo ti ẹnu rẹ̀?
Nínú ìyàwó ọ̀rẹ́ mi.
Ìyàwó ọ̀rẹ́ rẹ̀. Sọ̀rọ̀ sí pé ẹ̀gbọ́n àti ẹlẹ́mìí ṣe.
Ẹ̀gbọ́n ló máa ń kọ́ ìyàwó ọ̀rẹ́ mi níbẹ̀ lórí ẹsẹ̀ yín, ìwà burúkú tí ọ̀dà ni. Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ tí wọ́n sọ̀rọ̀ àlàbọ̀rùn, ẹ wá fòsì sàyọ̀ gbogbo gbà.
Àjàní, wípé ìwà burúkú ni ìwà tí mo wù.
Ìwà tó ń wò dáa rárá, ìwà burúkú gbáà ni.
Kó o sì máa wo, n ò mọ̀ o, n ò mọ̀ pé ò dáa. Àmọ́ ń gbà sọ fún mi pé ìwà tèmi àti tó ra ń wò pẹ̀lú bá a sì gbéra lẹ́sẹ̀ tá à ń ṣeré ìfẹ́ ìpè kò dáa. Wọ́n á fi dá ọ lójú pé mo ti jáwọ́ báyìí.
Ẹ̀gbọ́n mi, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa, kí ni ó ti dẹ̀wọ́, ó ti dẹ̀wọ́ àlàbọ̀rùn fún yín, irọ́ lẹ̀ ń pa.
Ètò ọ̀sẹ̀ iná, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Wọ́n mo fi dá ọ lójú pé mo bá lè gba ilé iná fún mi, kò ní wájẹ mọ́.
Ṣebí iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, èṣù ọ̀hún ti wá dé pátápátá láti ṣe yín bàbá yìí lónìí. Ètò orí mi ti lérí lẹ́ka pé ẹnìkẹ́yìn ò lè bá mi pín ẹyin Adéṣẹwà jẹ. Ẹ̀yàn kẹ́yàn tó bá pín ẹyin rẹ̀ jẹ, ọ̀run làlà. Bẹ́ẹ̀ ni mo rí, ẹ̀gbọ́n mi, mo rí báyìí.
Àjàní tó ti payọ́! Àjàní tó ti payọ́!
Èrè wọn lọ́jọ́! Èrè wọn lọ́jọ́!
Àjàní tó ti payọ́! Àjàní! Àjàní! Ọmọ ti kú! Àjàní ọmọ ti kú!
Àjàní ti pa ẹ̀gbọ́n rẹ̀. Àjàní ti pa ẹ̀gbọ́n rẹ̀. Ó pa ó, ó ti pàdìgún. Ó ti pàdìgún, ó ti pa pa pa, ó ti pa. Ìkúnlẹ̀ àbíamọ. Àjàní ti pa ẹ̀gbọ́n rẹ̀. Àjàní ti pa ẹ̀gbọ́n rẹ̀. Ó pa, ó pa, ó pa, ó pa. Ó ti pàdìgún. Ìkúnlẹ̀ àbíamọ. Ìkúnlẹ̀ àbíamọ.
Wo òjò tí ẹ dá, ọmọ jẹ́ ṣẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá mi, ọmọ jẹ́ ṣẹ̀ṣẹ̀.
Àjàní.
Ó yá mi.
Lórí tó lọ ìlú mi.
Ìyá mi, ẹ jẹ́ mọ́ lọ, ẹ jẹ́ mọ́ lọ, mo ti ṣe tẹ́nìkan ò ṣe rí, n ò sì fẹ́ kójú mi ó rí tójú ẹnìkan ò rí rí ni ìyá mi. Ẹ dákun, ẹ wò, ẹ jẹ́ tètè mọ́ lọ.
Àjàní, àmọ́ ṣá, tó o bá ti dé àjìnàre, ilé àbúrò mi ni o bọ́ sí o. Kó rèé fara sunko síbẹ̀. Àjàní, mọ́ jáde o. Mo fọlọ́run bẹ̀ ọ́, mo fẹ́ lédùn àbẹ̀ ọ́, mọ́ jáde, dákun, dákun, mo bẹ̀ ọ́ o. Ẹ tiẹ̀ wá dúró, tòjò tí ń rọ̀ yìí tó òsì dúró díẹ̀.
Ìyá mi, ẹ̀wọ̀ ẹ̀ fojú lẹ̀. Ẹ ta lójú ò bá pa mí ò bá ṣe.
Ẹ lẹ́yà yín, ẹ bọ̀ lẹ́yà. Àjàní àbí kí náà ń pè ọ́? Kábíyèsí ni ọmọ ọba àbọ̀ láàfin báyìí báyìí.
Kíkí mo ṣe.
Sórí rẹ̀ ò burú. Ó ní kí ló ṣe? Ọ̀pọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Mo mọ̀ pé tó bá pààyàn kópa ni wọ́n pa. Wá sí à.
Ẹ wò, ẹ wò, ẹ wò, èmi àti kábíyèsí ọ̀dà kankan pọ̀. Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi. Ẹ dákun, ẹ má jẹ́ owó mi lọ. Ọmọ ọmọ máa jà, mo rẹ máa bí ẹ.
Èpè ọjà ooo, èpè ọjà ooo, ọmọdé burúkú ó bójú ẹ̀yìn òòjọ́ kọ́ lolúwere pa ní èpè ọjà ooo, èpè ọjà lẹ́sẹ̀kẹsẹ̀ ọjọ́ ìpéjà ó fagi oko ya gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ, àṣẹ tí ń bẹ lórí ahọ́n ó ju tìwú ẹtù lọ o. Ẹni ègún jà kì í dákú, ẹni ègún jà kì í dá sínwín, orí mi má jẹ́ ń jogún ègún o, ègún ò sunwọ̀n, ire lóhùn mi ń jẹ́.
Kò tiẹ̀ yé mi náà, àmọ́ ohun tó dá mi lójú ni wípé Elédùwà ó kọ́ wa mọ̀ ọ́ sọ.
Ẹ̀gbọ́n mi, ẹ ti dé ni. Mo ti retí látàrí dákun bò ló ń ṣe rí.
Bí omi dákun fọkàn ara ẹ balẹ̀, Èjìdé bá mi sọ fún un.
Ìbíwùmí, lábalábí tá a wà yìí, ó ṣe sùúrù ni o.
Ẹ dákun, ẹ sọ fún mi pé irọ́ ni. Ẹ sọ fún mi gbádùn mi òkú, ẹ jọ̀ọ́.
Ìbíwùmí, ẹ ró tí kò tó wà o. Mo sì fẹ́ kó o rántí pé ewé kan òkùnkùn ní bọ́lá ara agi kélédùwà mọ́mọ́ sí i.
Ẹ sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi.
Lóòótọ́ ni Adigun ti pẹ̀gbọ́n rẹ̀.
Wọ́n pọ̀ tó wà, wọ́n pọ̀ tó wà, ìbí mi. Ìbí mi, dákun má ṣe rẹ̀ léṣe.
Ẹ̀gbọ́n mi, fi mí lẹ̀.
Wọ́n pọ̀ tó wà, ìbí mi, dákun dákun, jálọ jálọ jálọ. Ìdílé bá mú wọlé, jálọ wọlé, jálọ wọlé.
Gbẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ, àṣẹ tí ń bẹ lórí ahọ́n ojú ti wọ ẹtu lọ o. Ẹni ègún jà kì í dákú, ẹni ègún jà kì í dá sínwín.
Ṣùgbọ́n irú wà Ìwà tìǹlójú, ìwà àdọ̀tí wo lòdì wù mí?
Kí ló ṣe?
N fẹ́ wọnú ilé nísìnyí ni mo rí òun àtọmọ jagun wọ́n jókòó tipẹ́tipẹ́ mọ́ra wọn bẹ́ẹ̀ wọn. Tó lóyún wá tún máa yàlè mọ́ta ara rẹ̀ ni? Tó ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ ni?
Òjò, òjò, bó ló tún ronú lọ? Ọkàn rẹ dọ̀tí o, àlè bíi bó o. Ó dà, ó dà, èmi ò bú ọ, ìyìn bú ọ, ìyìn sọ pé n tó wí ọ̀dà, torí èèyàn máa ń lákèésí ni. Àmọ́ jẹ́ wá sòótọ́ ọ̀rọ̀ fún un, ìwọ náà mọ̀ pò tábúrò rẹ̀ wà, ọmọ pípọ̀ ẹlẹgẹ́ ni, ọmọ pábọyún mo sùn kọ ọmọjọ́ ni, pàápàá jùlọ yọmọ ronú nínú irú ipò tó wà pẹ̀lú gbogbo ń tó ṣẹlẹ̀. Ọmọ jagun kàn ń ṣeré wádọ̀ rẹ̀ torí kó má bàa ronú ni, kò sí nǹkan kan láàrin wọn. Kí ló fẹ́ wà láàrin wọn?
Ọmọ jagun wa ni apàrọ̀nù rẹ. Ìyá mi, ìyá mi, èmi wí tèmi o.
Kí ló wí bẹ́ẹ̀?
Mo gbọ́ yín, èmi ti sọ tèmi fún yín.
Òjò.
Ẹ tiẹ̀ mọ̀ ń pa rẹ̀.
Òjò, wà ní ọ farabalẹ̀. Ṣé ń jẹ́ ṣé bẹ́ẹ̀ ni mo bí ọ àní òsì nǹkan ló fẹ́ wà láàrin wọn? Ebi kan wá ń bá ṣe lásán ni.
Ìyá mi, ìyá mi, ìyá mi, tó bá délẹ̀ tán èyí máa ń sọ tèmi.
Sọ́ọ̀dà sọ́ọ̀bọ̀ lórí ara wọn ni.
Tẹ́yìn ò bá gbọ́ tèmi, mo gbọ́ yín.
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ òrékelẹ́wà ọmọba.
Nínú wo lèyẹn wá tún sọ irú èyí náà fọmọ yìí náà Bẹ́ẹ̀ yìí náà sì ti ń fura sí nǹkan kan.
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Òrékelẹ́wà ní kò yá o. Ọ̀dẹ̀dẹ̀ ire kò tẹ̀lú ẹ̀ka. Ilé ire, ilé owó
Ládéládé, ibikíbi tẹ́ bá wà, ẹ tẹ́wọ́ gbà mí. Orí lóye lóye, ẹ tẹ́wọ́ gbà mí. Ẹ̀yin abiyamọ òde ọ̀run. Èmi odidi ọmọ ọba Adéṣẹwà tí gbogbo olú pọ́nlé. Èmi ni mo wá dẹni ẹ̀sín. Àmọ́ o, màá wá wọ̀rọ̀ kan máa fi ṣàdáni. Torí ká pagún bọ́fá, ká pàkàlà bòbòsè, táwa má ti òrò ká pa bọ́gún. Orí gbogbo tí lọ́nà mi ṣẹ́gun ogúnlùtù. Ikú ní ká.
Àdéṣẹwà, ewọ ewọ ẹ̀yà dúlẹ̀ dúlẹ̀ gbẹ̀yẹ kẹ́lẹ́ ṣe ọ́ ọ̀lẹ́lẹ́bì kan. Adéṣẹwà, kí ló ń tọrọ? Kí ni ń tọrọ pé tó bá yíṣẹ́ pápọ̀ kù sọ?
Ìyá mi, ikú yá jẹ́ sí lọ. Èmi ọmọ ọba tí mo wá ṣẹ̀ sí kiri gbogbo òlu.
Àwọn àgbà kan èèyàn nípò yẹn kọ. Wọ́n pẹ́ bí tí rí dẹ́ o, olè o, bí tí rí dẹ́ o, olè o. Àgbà bá àgbà pẹ̀lẹ́wé. Wọ́n pẹ́ káwí fún yín ká gbọ́, ká sọ̀rọ̀ fún yín ká gbà. Àṣẹ lóyin ó ju yìí lọ. Bí bàbá rẹ̀ wí wọ tó gbọ́.
Adéṣẹwà, ṣé torí ìfẹ́ tí mo ní sí ọ lọ sí ń gbọ́ gbogbo tó ń dánwò yìí? Ó fi hàn pé bí n bá bínú sí ọkọ̀ ní dá o, wọ́n láì fi rẹ̀ o. Wá wò ó, tó o bá fẹ́ fi kú ṣe fàjẹ́, bí n bá tún rí ẹsẹ̀ rẹ wá lágbàlá mi, ikú ọ̀pá o. Ẹ sọ.
Kábíyèsí olúwa mi.
Yọ̀dà fún ọ. Ìgbàkigbà tẹ́ ẹ bá ti rẹ́sẹ̀ lórí ibú yìí lágbára mi, làwọn ẹ̀ṣọ́ tó kù rẹ ẹ lùlù lù aṣọ fi bínú bá bí yín gan gbé bọ̀kẹ́ pa mo fẹ́ wọ́n tó fi mí.
Ṣé ara yẹ bẹ̀rẹ̀ yẹ? Ara yẹ bẹ̀rẹ̀ yẹ.
Létí ikún bí bàbá rẹ wí wọ́n gbà náà lọ. N bá pa ìwọ kọ́ ọmọ fẹ́ Àjàní àbí kí ló pọ̀ ọkọ rẹ kọ́ ọmọ fẹ́ ọdẹ àrùn kan ọ̀rọ̀jú kankan ọ̀rọ̀jú kankan ní wọ́n fẹ́ o. Wá wò ó, ìkẹ́kẹ́ tó wà tí wọ́n ò mọ̀ ọmọ pé ń tọ́jú àgbà tí rí téèjì tọ́jú ọmọdé bá rí iye ọ̀fọ̀. Wá wo iye ogun tí ń jẹ́ ọmọkùnrin tó lọ fẹ́fẹ́ yìí, Àjàní yìí. Kẹ́sọ́gùn ta, bẹ́ẹ̀ ni kẹ́sọ́gùn ta, àbí kéèyàn àbí ọmọ máa ṣe ṣọṣọṣọ nìyá rẹ̀ lè fẹnu kọ sí.
Àjàní, mò ń sọ̀kọ̀ ni. Ń bí mo ní kẹ́gbọ́n rẹ̀ rè rákà wá kẹ́ fi jọ jẹ́.
Bébí kò tí ì dé látòrọ̀.
Mo ṣe wá ń sọ̀kọ̀. Kí ni wàá ń ṣẹ̀gbọ́n rẹ̀ ìgbà kó ràkà lẹ́nu bẹ̀rù síbí ní sọ̀kọ̀.
Yẹ́kọ̀ mi, ẹ̀rẹ́ o, ojú òní tì yín o, ọ̀ní sọmọnù, ebi òní ọ̀pá o.
Bẹ́ẹ̀ bá jẹ́.
Dákun ọba nílé ọ fún mi kí n rí ń jẹ dákun yakọ mi o.
Ebi kọ́, ebi ni. Torí pé òun ọmọ tí ń jẹ̀kọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe lébi ń pọ̀, ebi ní ìpapọ̀ ajá kú. Ọmọ ìkan lórí ìràkà kéde, ìkejì iṣẹ́ ẹ̀kọ́ dé ló tún ní fún ọ lẹ́kọ̀ọ́. Wọ́n sàn ẹ̀kọ́ jẹ́ ń bomi ata wá fún ọ tó fi jẹ́ tó ti gbọ́.
Ìyá dúró.
Ọmọdé yìí, ọwọ́ mi ò ṣe mí lóore, Elédùà ó ṣe ọ́ lóore. Ọ̀ dàgbà, ọ̀ dògbó, ọkàn yóò balẹ̀, mo dúpẹ́ o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Àṣọ lè ló wá jà.
Rárá o.
Ó lè ní ọ̀ bọ́ọ̀ bá aṣọ lè o ṣe kẹ́kọ̀ọ́ wájú ọmọ rẹ̀.
Nǹkan olóko fún mi.
Ebi ní ìpàkọ́ ajá kú yóò sì pa mọ́nàmọ́ná rẹ̀ kú ni. Àgbẹ̀kọ àgbẹ̀kọ sórí sórí sẹ́. Mo ní sọ ráyè rẹ̀ báyìí sórí bó ṣe yíyẹ̀pẹ̀.
Ọwọ́ yín ló ti jábọ́, ọwọ́ mi kọ́ o.
Ọjà.
Kìí ṣe mí.
Bàbí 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 bàbí.
Kìí ṣe mí.
Máa lọ.
Kìí ṣe mí.
Ìyá. Olùsì àgbàyà. Ọyà ni jẹ́ kó wọlé. Wọlé olóore òsì. Orí òsì ń kẹ́kọ̀ọ́ dànù. Ayin. Máa lọ, máa lọ, máa lọ, ẹ tì í, ẹ tì í, ọ lọ ni. Bí kábíyèsí yóò ṣe sìn ọwọ́ gbónú. Ìjọ tó bá ti wá sọ kábíyèsí láti sọ fún wọn pé kó mú ọwọ́ gbó. Ìjọ náà ló wọ gbó lé ó kọ́kọ́ mi. Oúnjẹ gbogbo oúnjẹ àwọn ọmọ mi. Ṣé wọn nìkan larúgbó tí ń bẹ ńlẹ̀ yìí ni? Ó lè ní ọ́.
Pàdé mọ́. Èmi lọ họ́ yàmùyàmù bí ẹ̀rọ ọlọ́gìlẹ́ lórí èmi ajírọ̀ tútù mọ́lọ̀ gbígbóná. Wá gbọ́, ọ̀lẹ́ mi pa ọkọ̀ tiẹ̀. Má ṣe tó bá ṣe ọ̀run làlà. Èyí tó kọ́ tí ò ṣe. Ìgbélé ayé rọrùn. Wá tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ nílé ọkọ̀ ọgbẹ́ ìwà bí. Ó sílẹ̀ yìí o, ẹsẹ̀ tètè kẹ́gbọ́n lẹ́nu tèmi. Irúmọlẹ̀ tó dálẹ̀ yìí jọ tí wọ́n forí mi sọlẹ̀, ẹ̀tẹ́ tí ẹ dìde ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Gbogbo tí mo wí lónìí, ohun tí n bá ti sọ, ẹ̀sọ́dẹ̀gún ẹ̀sọ́dẹ̀pẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ nílẹ̀ yìí, mo tiẹ̀ ní ẹ̀jẹ̀ èèyàn kan tí mo fọwọ́ mi tàbí mo fọwọ́ mi pààyàn rí débi-débi ọkọ tiẹ̀. Bí ìṣe lọ yìí, bọ́lá gidigba ṣe lọ lálẹ́ odò ṣe bójú ẹ̀yìn ní kẹ́mi kiri yìí.
Àṣẹ.
Kí wá kú bá jáse kú tó ń tó kúrú.
Àṣẹ.
Kí kú bá kùtà ṣe kú tó ń tilẹ̀ yọ̀bọ̀yọ̀bọ̀.
Àṣẹ.
Àmọ́ tí wọn bá pààyàn, tí wọn fọwọ́ mi ka ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ rí, mo tún sọ́dẹ̀gún, mo sọ́dẹ̀pẹ̀. Bí ìṣe lọ yìí, kí n rí rẹ bẹ̀ mú, kí n ráyọ̀ mú, kí bùkún jẹ́ tèmi, ayọ̀ kó kúnnú mi, àtẹ̀mí àtàwọn ọmọ mi ká sórí rẹ. Wá wo ègún náà tó bá jẹ́ wọn ò wá pa ọkọ rẹ tọ́ ọ nírọ́, mo da ègún náà lé ọ lórí lónìí. Àtọmọ orí ọmọ rẹ ní lọ ntí mo wí àṣẹ́gun.
Irọ́
Kọ́
tó ẹ̀kọ́ náà Tún ẹ̀wọ̀n náà máa lọ. Ẹ ti ẹ ti ẹ ti ẹ máa lọ, máa lọ, kó sì wá gbọ́, máa lọ.
Ọdẹ àbọ̀rí ọ̀rọ̀ náà tí ìyá rẹ̀ filẹ̀ tó ti sọ àsọ̀bàjẹ́ ọ̀rọ̀ àbúnikọ́yọ̀ sí káyọ̀ ẹ̀pẹ̀ ìyá àgbàdo ní ìtò iṣẹ́ olówádìí ègún ló di èpè sórí ọmọdé yìí. Kìí ṣe rí ẹnìkan lọ́fẹ̀fẹ́ nìkan ní ọmọ ó ti dègún nù. Ó nílẹ̀ nìkan ló lè pègún rẹ̀. Ó ti wá kó gbogbo ẹ̀yin ọmọ ìwé sí i lọ́gbọ́n. Ẹ̀yin ọmọ ìwé sí i tẹ́ ẹ̀ mọ̀ àgbàlagbà tẹ́ ẹ̀ mẹ́nìkan lódùn lọ. Gbọ́dọ̀ bẹ́ẹ̀ yọ fi jọ́kọ̀ jù ẹ́ lọ láyé ìjọ òun àgbà ní í ṣe débi àgbàlagbà. Ẹlòmíì alábẹ́ láwọn a sì bú ìyẹn ara èèyàn tẹ́ bí ìgbèyàn bá lè ta lóko. Ẹlòmíì ti fẹnu kọ ọmọ pé tó o bá fẹnu kọ àbọ̀ òwú akẹ́kẹ́ ẹ̀dá ìwọ nìkan kọ́ jẹ́ ọ ti fègún lélẹ̀ nù. Ègún burúkú ò ní já gbogbo wa. Ẹ̀yin ọmọ ìwé sí ẹ ṣọ́ yàrá yín, ẹ sì ṣọ́ ẹnu yín, ẹ ṣọ́ wà yín, ẹ̀kọ́ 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 bí wọ́n ṣe máa tọ́jú àgbà, bí wọ́n ṣe máa pàgbà náà láyé ìjọ kéì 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 ayé bàbá mi adé kan. Tẹ́ ẹ bá wà ní ibi ẹ̀kíyàn báyìí, gbogbo ọmọ ìwé jọ́fẹ́ tó mẹ́wàá ní ọmọ pàdé yín, ìyá àgbà ẹ̀ káàbọ̀, ìyá àgbà ẹ̀ kúrìn, èwo ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Àfi ká ẹ̀rí ìyá àgbà ká ẹ̀dọ̀bẹ̀ lù ẹlòmíà tiẹ̀ pa ẹlòmíà níyà kan ìyá àjẹ́ ní bó bá ti darúgbó àṣì ọ̀ràn ní kẹ́yìn ò tún darúgbó. Àṣẹ wàhálà tún bẹ́ẹ̀ nù kádàgbà kádògbó. Bẹ́ẹ̀ bá bá sì bímọ tuntun àpamọ́ yóò dàgbà o, yóò dògbó o, àṣẹ ọ̀ràn là ń rà sí lọ́rùn. Tó tèmi mi wí tèmi náà o, ọtí gbọ́n tí mo sọ, àmọ́ ilé ìsìn ọ̀nà àbáyọ lọ́kàn tábà ti rí báwọn káwọn náà àbáyọ ni tẹ̀lé mi. Ẹ̀yìn bí àbá ti ṣe tí mo ní ẹ̀ ṣe wàhálà jáwé pèpè lórí kó pẹ́ kú lọ, ó pààrùn lọ, irun bí kókó ilẹ̀ yìí. Ilé gbogbo ní kó máa wá bọ̀, ayọ̀ gbogbo yìí kó máa wọlé tó wá o.
Yàrá jìnnà tuntun.
Ọ̀gá yé.
Àbójú mi ń tàn mí jẹ.
Òkúkú ṣàjẹ́ wọ́n yé fẹ́ yomi ṣe mí.
Ayé ni mo fojú mi wò.
Bẹ́ẹ̀ láàfin ni olórí láàfin. Mo kórí adé, mo kórí adé. Ẹ má jà dọ́nà pẹ̀lú. Èmi mo rẹ́ni pè yín. Ẹ fi kalẹ̀ sí i. Olórí ẹ kú tọ̀nà, ojú òní tì yín, ẹ káàbọ̀, gbogbo ìlú wa lẹ́hìn kọ́.
Gbogbo wọn bẹ́ẹ̀ ń bẹ̀ wọ́n ní a máa kí yín.
Àfi èyí ń kọ́.
Digbí ni bàbá wa.
Gbogbo ìyàwó mi yòókù ń kọ́.
Gbogbo wọn bẹ́ẹ̀ ń bẹ̀.
Àkàlẹ̀ ọmọ mi kọ́ Adéṣẹwà.
Ọ̀rọ̀ tí ń pa mí lẹ́kúnlẹ̀ tó mú mi rántí mi. Ó tó yẹ mẹ́ta tá a ti ń wá Adéṣẹwà tó ti kú òun lù. Ọmọ ẹni sì kú, ó sàn jọmọ ẹni nù lọ.
Bẹ́ẹ̀ lóòótọ́ ìbànújẹ́ ni kí má jèsì ó tójú ìyá ẹ̀ rọrùn. Bẹ́ẹ̀ ni àtọ́ ọmọ sọnù àtọ́ ọmọ kú ọ̀ní nípe kọ̀ọ̀kan nù wọn.
Àṣẹ o.
Torí mo mọ̀ ọ́ nígbà mo wà lù lọ́hùn kógun ó tó dé kọ́rọ̀ tó wọlé ọ̀sà burú sí mi. Bẹ́ẹ̀ ni wọ́n mọ ní mọ́mọ́ gbòkígbẹ́. Bẹ́ẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ ṣe wà yọjú mi ẹ̀yìn.
Ọkọ mi, ìyá mi. Olórí ọkọ mi, ìyá wa, bó lè ti ṣe ṣe sí.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kí bí ni o. Olórí láàfin wò mí ní gẹ́lẹ́ lẹ́hùn bí mo ní ìṣàwó lè ta mo bá yàgbẹ́ kí n dáwọ́ ewé kan níwọ̀n ọmọdé lókèrè lọ́mú ti mọ́kùn lọ́ọ́ ní tí ń ké mẹ́sàn-án mẹ́wàá kó ti bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mo ní àwọn mo bá wọn.
Adéṣẹwà rí láti ìlú wọ́n sí àyín lọ o, kì í ṣèwọ lọ kúkú yà. Mo bá fagídí gbókun lọ́wọ́ rẹ̀, jẹ́ kí ló dé lọ́rọ̀ gbogbo ẹjọ́ ìlókùnlẹ̀ bẹ́rẹ̀bẹ́ pé ọmọkùnrin kan lóòótọ́ bá kábíyèsí ní kò mọ̀ fẹ́, ó sì ní dandan lá òun ò fẹ́, ó ti dìtìjú ìyá tí ó ṣàtọ́ gbogbo ẹ̀ ọ̀dà tẹ̀lé mi mẹ́mú wálé báwo sì ti rí bẹ́ẹ̀ má bàa má fara pamọ́ ni pé kọ́ wa bá mi Adéṣẹwà nù.
Ìkúnlẹ̀ abiyamọ, ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe, orí mi ò mọ̀ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tí ó gbà bọ̀dẹ̀ ìyá wa, mo dúpẹ́ ìyá wa.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ sì máa wá wo ìyá wa, a ti rójú àṣebì.
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí?
Kó má bàa sí ni ìyá wa. Ṣe rí ọ̀rẹ́ mi Àbẹ̀ní, òun ló pè mí ló ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Ní bá ní eléyìí pọ̀ ká tètè dé àgbàlá ló jẹ́ ká dọ́dọ̀ yín ìyá wa. Ó lóun ṣàmùṣe má ṣe sí ọ̀dọ̀ kábíyèsí. Ní bá ní kó jẹ́ àmàbọ̀ ń bí ká wá ṣàlàyé fún ìyá wa.
Ẹ ṣé àwò.
Kò sí wí.
Ń sọ ìyá wa, èmi àti Àdìgún lájọ gbìmọ̀ pọ̀ láti lè dá àárín Adéṣẹwà àti Àjànírú ìyá wa. Àtìgbà tí Àdìgún ti kú lẹ́rí ọkọ̀ sì jẹ́ gbádùn mọ́ ìyá wa, ẹ dákun.
Wá gbọ́, wọ́n pe Àjàdí olórí ibú ẹ má pẹ́ lọ́kọ ọmọ tèmi mọ́ o. Ní tó lè mú kó yìnbọn fún ẹ̀gbọ́n rẹ̀ kó pa, kó sẹ́ńtì ò lè pa o. Inú túbú tó wà ní òkú sí.
Ìyá wa, kéde máa wo Àjàní nífẹ̀ẹ́ Adéṣẹwà.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ọ̀rẹ́ mi ti wí fún mi, Àdìgún ló dálẹ̀, Àdìgún ló sọ fún ọ̀rẹ́ mi.
Èmi àti ẹ̀ lájọ gbìmọ̀ pọ̀ láti lè darí wọn rú ìyá wa.
Inú wọn nìkan o. Ìka gidi ni ọ. Bó o bá rẹ́ni sọ fún ọ, èmi sọ fún ọ ní wákàtí pé ìka gidi ni ọ. Ó yá gbé.
Ìyá òun ni ọ, kì í ṣe èmi, òun ni ọ.
Àṣàkẹ́ ọ̀rẹ́ mi, Àṣàkẹ́ ìdúró.
Bó ti rí nù ìyá wa.
Ẹgbẹ́ rẹ̀ arákùnrin àwọn nǹkan kí ló fẹ́ fi hàn.
Arákùnrin Àjàní ń bẹ́nu túbú bẹ̀ ní òkú sí.
Ẹ fi ìyà dá aláìṣẹ̀. Bẹ́ẹ̀ ṣe fìyà dé mí aláìṣẹ̀ lọ́mọkùnrin. Ọwọ́ rẹ̀ mọ́ kedere, ègún ìyá ègún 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 níjà lórí rẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀, èmi náà tún sọ fún yín lónìí. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí ọkọ rẹ ló ní wọ́n ṣí mi kú ọ̀yìn? Bẹ́ẹ̀ mi mo ṣe tí mo mọ ọwọ́ tí mo mẹsẹ̀. Ìyá ọmọdé tẹ́ ẹ dùn sínú túbú ọ̀hún, òun ló kúrọ́ ọmọ mi.
Ṣé pẹ́rọ́ nìyá Àjàní pa?
Ìrẹ́ tó wà pa, mo fi ìbínú gégùn, mo ṣépè, èmi lárúgbó gánà kí mo ṣépè pé báyìí ó rí ègún ọ̀ní jà lórí ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ lẹ́jù túbú. Lẹ́tọ̀ ní lọ ẹnu mi tí mo gégùn tí mo ṣépè tí gbarumọlẹ̀ fọ́ sí ìgbàrúmọlẹ̀ lẹ́ńbọ̀ tún pè lónìí, mo ṣí èpè dànù, ègún ọ̀tún dákú ìmọ̀.
Àṣẹ o.
Ṣé ẹ̀rọkùn ìtẹ́jú túbú òun gángan lọ́kọ ọmọ rẹ̀, ègún tí ń jà ló fà. Sọ fún kábíyèsí kọ́ jù kọ́ bẹ́ẹ̀ kọ́ ọmọ bá ṣe pè yẹn sí tí ẹ gbọ́ mi tí gbọ́ wọ́n tú arákùnrin sílẹ̀, wọ́n sì fa ọmọ rẹ̀ lé lọ. Ó dífá fún gbogbo abiyamọ ayé lọ́kùnrin lóbìnrin ọmọdé ní àgbàlagbà kó máa ṣọ́ra ṣe àgógó nìgó, kó wá àgbàlagbà arúgbó kó purọ́ mọ́ bàǹtàbàǹtà, kó tọ́jú àgbà mọ́lẹ̀. Ẹ bá tọ́jú àgbà mọ́lẹ̀, aṣọ àgbà ló tẹ̀ mọ́lẹ̀. Àní taṣọ àgbà mọ́lẹ̀, bá a sì taṣọ àgbà mọ́lẹ̀ wọ́n mọ̀ túbà fún wa ní. Kò jù bẹ́ẹ̀ lọ.
Adéṣẹwà, má bínú sí mi. Wọ́n ní bí a ti páyé wá rí bẹ́ẹ̀ là á rí, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá láéláé. Bó bá jẹ́ wípé àṣẹ̀dá àtàdẹ̀dá ó dá wa ká mọ ibi tá a ti là ní, ojoojúmọ́ lèèyàn bá rè mọ́ tún lẹ̀ bẹ̀ ṣe.
Èmi mọ̀ pé bọ́ọ̀lù yóò ti padà rí o. Mo wá fi lédùn àbẹ̀ dákun mọ́ bínú.
Ọkọ mi, ṣé wọn ló mọ ọbẹ̀ mi ni àbí mi ni kí n mọ ọbẹ̀ ọ? Èmi mo sì ọ, gbogbo ọ̀nà tí n bá ti bà sí ọ, dákun dáríjì mi, foríjì mi torí Elédùà.
Mo ti dáríjì wọn bí ìbá sọ pé lọpẹ tiẹ̀ ni. Èyí ṣé mo mọ̀ pé tí n bá wà nù túbú lè ní ìwọ ló sọ mí dẹni tí ń rìn káàkiri ìlú. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo ti ó dà, aya mi ni ọ́, aya mi ni ọ́ o.
Ó ṣeun ọkọ mi, èmi mọ̀ pé orí la fi mẹ́ran láwo
táì fi mẹ́ẹ̀gùn bẹ́ẹ̀ ni.
Orí la àbá bọ káfòrìṣà sílẹ̀ torí gbà tó ní gbé ni.
Níbo lòòṣà wà
gan-an? Orí rẹ ló gbé ọkà láwo rè tó tètè jẹ́ káṣírí àṣebi kó tú lásìkò. Ìwọ sáà náà ní mo ọbẹ̀, àmọ́ tó bá jẹ́ pé o ti gbà mí lóòótọ́, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀.
Tọrọ, kò sí nǹkan tó fẹ́ tèmi ní í ṣe fún ọ.
Ìyàwó ẹ̀gbọ́n rẹ̀, dákunjó mọ́ bá wa gbé kí àjọ mọ́ ṣe pọ̀ ká mọ́ ṣe nífẹ̀ẹ́ kan so.
Ṣé lóòótọ́ Adéṣẹ́wà? Inú mi sì tún yọ sí i pẹ̀lú tó sọ yìí. Ebó bá ti yégun ti yọ rẹ̀ ṣó orí gbà kí ìgbà tèmi àti ìyàwó ẹ̀gbọ́n mi bá fojú kojú báyìí, yóò mọ̀ pé òun láàbúrò ọkọ kan gbọ̀n ni ìwọ fi kú lẹ̀ fẹ́ mi.
Wo mọ́ làágùn jìnnà, bó bá ti dójú ṣíṣú báyìí, fùrọ́ mọ́ là ní mò ń bọ̀.
Adéṣẹwà, ọ̀sẹ̀ yẹ o. Ọ sọ fún mi wípé àkàtà rẹ lọ́wọ́ à.
Rárá o, mo ní ìṣe ń kọ́mọ kóbó ni o kó lè bá a yá.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ẹ̀ ní aya mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, bó o lára, pẹ̀lẹ́, àfọwọ́gbò kó tó wọ̀.
Àṣẹ.
Bó o bá ṣe ń fi orúnkún ọ̀tún kúnlẹ̀ báyìí lọ́mọ fọ́tò sí dídé.
Àṣẹ, àṣẹ, ẹ ṣeun, mo dúpẹ́. Nígbà tí ọmọ bá sì ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́, ń bẹ̀ yín náà ní kí n dákun kẹ́ mọ́ bínú. Èyí tó ti ṣẹlẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀ mọ́.
Kíní ìkíní mi ó yàtọ̀ sí kíní ìkíní wa. Tí orí wọ kíní mi ní ọ̀ kì í ṣe kíní wa, ó ti di tèmi náà nù, àbí bò ni.
Kárìn ká pọ̀.
Yẹni yẹni, ọmọ ọba, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, mo dúpẹ́ o. Èèyàn ní yín, èèyàn ní yín, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun.
Iná ń jó àpáta òmìrán, ogun lẹ̀ ń wí. Ọ̀gbàrá òjò wọlé wógi oko. Ogun lẹ̀ ń wí. Kò mọ ọmọ onílé, kò mọ ọmọ àjèjì. Ogun lẹ̀ ń wí. Dandandan ló gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná. Òòrùn ràn ó fẹjú kankan, iná ogun ràn ogun